Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ọlọ́run kó bá fi òun kẹ́. So nígbà tá a fẹ́ lọ sí program yẹn lánàá, ní tí mo sọ pé bẹ̀rẹ̀ Àdìsá wà látẹ̀mí pọ̀ nìyẹn. Bẹ̀rẹ̀ Àdìsá já lọ, a máa lọ program, ó dẹ̀ rẹ̀, ó yá dìde kó já lọ. Aago 5 mo ti jí. Nígbà tó kọ síbẹ̀ pé 10 10 10 a.m. kí àwọn members àti jókòó. Aago 5 tó ló máa jẹun. Bọ̀dá Àdìsá kẹ̀dẹ̀rẹ̀ wọ́n máa jẹun tí ìgbóná ló máa mu. Ẹ̀wọ̀n tó bá ó máa gbóná gan-an, kí tí ìgbóná tó tún tutù, Chinese tea kó tó tún tutù, á wá jókòó, á máa ṣe pẹ́mú, kò fi breakfast ẹ̀ ṣeré. Mo ti jí látago 5, ló ń pé kí ni mo time wa la máa bẹ̀rẹ̀. Mo ní 9 ní àdọ̀hùn, 9 ní àdọ̀hùn, 9 ní àdọ̀hùn. Àdìsá dìde ńlẹ̀ ló bá wò ṣáà wọ dìde. Ẹ bá yẹn tàn yín tá a fi dọ́hùn báyìí ṣe lọ́kọ́ mi ń sùn nínú mọ́tò. Ọlọ́run ló ní kó jẹ́ èèyàn ló wà wá, bóyá ń sùn ló ń forí gbà. Nígbà tó dé, nígbà tá a tún bọ̀ ló ó ń sùn ní. Nígbà tá a wá dọ̀hùn bí tọ́lọ́ ń gbé wá mú mi, nígbà tá a máa dọ̀hùn náà bá bẹ̀rẹ̀ program until 1:30. Ìgbà tá a lọ ló ní wàhálà tí wọ́n ọmọbìnrin tó ń fi mí ṣe láyé mi. Mo pé wàhálà kí ni, wàhálà wo mo fi ẹ́ ṣe? Àtúgbéra mo pé já máa lọ. Ọ̀la bẹ́ẹ̀dì ọ̀rẹ́ mi, àná ẹ̀ náà bẹ́ẹ̀dì ọ̀rẹ́ mi Osùmọ́lá Azan, àtún lọ Ìpájà nìyẹn. Ló bá ní à ẹ̀mí mi ò ní bọ́ sí ẹ lọ́wọ́. Mo ní kò ní bọ́, ó máa dàgbà, a máa ríran mẹ́rin wa. Torí ẹ̀ mo ṣe pé kírú èmi kí bọ̀dá ìsáyẹ̀ lọ fẹ́ yàwó méjì níbi tẹ́mi pé ti ń drag ẹ̀, tí bí a tún drag ẹ̀, tẹ̀wọ̀n á drag ẹ̀. Ọlọ́run nìjẹ́ ó suffocate ẹ bá yẹn tàn yín. Wàhálà tẹ́mi nìkan fún bọ̀dá Àdìsá yẹn, bá a bá pé méjì lọ́wọ́ ẹ̀, mo tiẹ̀ lọ fẹ́ yàwó, máa drag ẹ o, èmi máa drag ẹ torí tóun bá ti kan ìyàwó kejì, ìgbà yẹn màá wá lọ sẹ́nu ọ̀nà yàrá wọn. Ìlú rú mi o, ẹ gbà mí o, ìgbà yìí máa pa mí o, mo ti fẹ́ dákú o. Màá ti lọ sí bíbí ẹnu ọ̀nà yàrá wọn, ẹ ṣàánú mi, ara mi ò yá. A sáré jáde. Tó bá tún di àsìkò tòrú bá ti kan ìyàwó náà, màá tún lọ báyìí ṣe díẹ̀. Mo ní yẹ ẹgbẹ́ mi, kíní kan ló já mi gẹlẹ́sẹ̀, ẹ̀mí orí kíní yẹn. Ó dà má mi, ẹ ṣé, God bless you, daddy, ẹ ṣé sà. Yé kíní wọn ti já mi gẹlẹ́sẹ̀, mo sùn ní o, ẹ bá mi gbẹ́sẹ̀ yìí o. Má máa gbà, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ má jẹun kú ẹsẹ̀ mi. Kíní yẹn náà máa pé kíní tó jẹjà mí rí, èmi náà rí yé, ó tún ti rí lókè, ẹ gbà mí, ó tún ti débi o, ó rò, ẹ gbà mí, ó tún ti débi o. Ibi bá ló wà nísìn, ibi ló wà nísìn. Kíní yẹn tún ti mú mi lẹ́yìn, àwọn tún ti mú mi bí di, ẹgbàá mi bí di ló wà o. Yé, ó tún ti débi ọrùn, yeyeyeye, mi nìyẹn wò pé màá bẹ́ẹ̀ pa má èmi tí ọkọ mi bá lọ fẹ́ yàwó lémi àṣì no dey stay with you know. Ah, ohun tó máa fogun nìyẹn. A lè gbé lọ́tọ̀ọ̀tọ̀, ibì kan la máa gbé, ibì kan náà la máa gbé, ibì kan náà, ibì kan náà la jọ máa gbé. Ọkọ mi á fẹ́ yà ò síta, irọ́ o, inú ilé kan la máa gbé, inú ilé èèyàn kan tó máa fẹ́ tó lè tẹ́ mi lọ́rùn. Àní tó bá ti fẹ́ Chinese, Chinese, ah, kódà gan tó bá jẹ́ ó pín fún wa ní márùn márùn, èmi à fún Chinese ní méje, màmú mẹ́ta, àbí ṣé kí n fún Chinese? Mo lè fún mẹ́jọ torí kí ó lè máa mú mi lọ lù wọn dáadáa. Ẹ wọ́n máa ká mi after sometimes, ẹ̀yin ìwò náà máa kan ẹ̀yin ò mọ bọ́n ṣe ń ṣerú ẹ̀ ni. Ohun tó bá ṣe é lọ́sẹ̀ yìí, ah, Josephine alága Ọlọ́run, ohun tó bá ṣe é kọ́ lọ́sẹ̀ kọ́ ló máa ṣe lọ́sẹ̀ tó ń bọ̀. Ó máa máa yí síra wọn ni, ṣùgbọ́n nǹkan náà, nǹkan kan náà ló máa máa ṣe yín, nǹkan kan náà ló máa máa ṣe yín, kò yẹ. Wọ́n gbà tó bá bẹ̀rẹ̀ kó bẹ̀rẹ̀ sí díbọ́n yẹn, yín wọ́n bọ́ yẹn ń pè wọ́n díbọ́n ni, wọ́n bẹ̀rẹ̀ sí díbọ́n yẹn, wọ́n máa máa rò gan, wọ́n máa ní bóyá orogún ẹ̀ gan òun ló ń ṣoògùn sí ẹ ní ọkọ ẹ̀ gan kó ẹ̀ ò nílé á ní ah, each time, kí ló dé? Ó fẹ́ pa fún mi ni, ó fẹ́ pa ìyàwó mi ni. Yéé yéé, èmi.
Èmi people, ah, ma tàbí kí n ti ṣọ́ wọn, kí n ti mọ̀ pé ó dàbí pé wọ́n ti máa ti dàbí pé wọ́n ti fẹ́ máa ṣe lọ. Wọ́n ti fẹ́ máa wọ́n tún pẹ̀lú ẹgbẹ́ mi o, ṣé ẹ rí ni? Ẹ wo kiri yẹn, òun ló ń sọ̀rọ̀ lórí sílí yìí o, ẹgbẹ́ mi o. Wọ́n máa lára ìyá wọn ò yá ni, gbogbo ẹ̀ ṣe yá wọn kò yé yí. Ìwọ̀gbọ́n náà máa díbọ́ bí wèrè ni. Ó máa díbọ́ bí wèrè ni. Tọ́ba ti wá wò pé à iṣẹ́ kìíní yẹn, ó bá ti sọ wọn máa ní àwọn ní ààrẹ ò yá, wọ́n fẹ́ yà ń wèrè ni. Tó bá lè ti rí pé wọ́n ti ń ààrẹ jí pé wọ́n fẹ́ gbé ẹ lọ sí àrò àbọ̀ gbé ẹ lọ, wọ́n ti máa gbé ẹgbàá mi o, nǹkan kò ṣe mí o, kọ́ máa lọ tún fún ẹ lábẹ́rẹ́ wèrè. So ẹ̀yin ọ̀rẹ́ mi tẹ́ ẹ fún mi lówó lórí ẹni tó fún mi 250,000 ni, ọ̀rẹ́ mi, mi ní wẹ́ẹ̀tì ìyá tóbi ò ní sórí burúkú ni mò ń pẹ́ à. Ọ̀rẹ́ mi, owó ìtò fún mi pọ̀, ó mọ̀ pé ṣọ́ọ̀ṣì méjì ni. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí fún mi lówó, tẹ́ ẹ̀ fún mi lówó àjọ̀dún, ṣé ẹ mọ̀ pé next week Sunday tó máa tẹ̀lé tó ń bọ̀ on the 8, ṣé ẹ mọ̀ pé mi náà fi ṣalága àjọ̀dún ní ṣọ́ọ̀ṣì mi jẹ́ àrè Ìkẹjà? Ẹ bèrè àkáǹtì ṣọ́ọ̀ṣì wa káyé yìí náà kó lè mú yẹ́sì yẹ́sì. Ah, ìyàwó máa sá lọ ni, níbo ló ó máa sá lọ ni. Èmi ò èèyàn lè bẹ́ẹ̀ mi ṣòro. Ọlọ́kọ mi gan máa ń sọ, á ní ìwọ tó jẹ́ o ò gbádùn. Tí èèyàn bá fẹ́ irú èmi, èmi gan mọ̀ pé mi fi bẹ́ẹ̀ gbádùn tààràtààrà, kó wá lọ fẹ́ orogún lé mi lẹ́yìn. Ah ah, tí n bá yẹ ọkọ mi ní òde báyìí, n bá yẹ, tí n bá yẹ ọkọ mi anytime, bóyá àjọ jókòó báyìí, mo yẹ máa fìdí mi rin okó ẹ̀rì, máa fi rìn báyìí, máa fi rìn báyìí. Ẹ̀ẹ̀kan lè rí bí mo ṣe ń ṣèdí ni, máa fi rìn, máa fi rìn, máa fi rìn. Kò gbọ́dọ̀ máa rẹ́rìn sí mi, ó máa rẹ́rìn sí mi. Wọ́n ṣe ọkọ wa o, ọkọ wa o. Èmi fúnra mi, ẹ̀yin kò yé yín. Sọ ẹ̀jọ̀ torí Ọlọ́run, àwọn tó tún fún mi lówó ní àwọn ajíbọ̀nà, àwọn náà ṣe bẹ́ẹ̀bẹ́ẹ́. Ajíbọ̀nà náà ṣe bẹ́ẹ̀bẹ́ẹ́. Wọ́n ti kọ́kọ́ fún mi ní 50 50,000 sí ṣọ́ọ̀ṣì mi méjèèjì o. Ìgbà tí bàbá ajíbọ̀nà tún dé Sunday báyìí, lórí wọn tún wú náà, tún fi wàsó sí i. Ó kọjá jágbajàgba, àwọn náà tún fi wàsó sí i. Àwọn èèyàn wá ń fún mi lówó, wọ́n ń fún mi lówó, wọ́n ń fún mi lówó. Àbúrò mi Ìfẹ́ Oge tó wà lábẹ́òkúta, ọmọ Ìfẹ́ Oge jẹ́tù yẹn, mọ̀ Ìfẹ́ Oge, àbúrò mi tó ń ṣe cream, tó ń toríṣi, tó ṣe tó lọ China, tó kó búrádì ló ṣe ìṣẹ̀sìn, rántí ọmọ yẹn, àbúrò mi Ìfẹ́ Oge yẹn, Ìfẹ́ Oge jẹ́tù yẹn, ó tún ṣe aláṣẹ. Ọmọ ìbá fún mi ní 100,000. Ṣọ́ọ̀ṣì ló fún un. Ẹ mọ̀ pa àkáǹtì ṣọ́ọ̀ṣì lèmi gbélé, ṣọ́ọ̀ṣì lẹ́yìn ó fún, ṣọ́ọ̀ṣì ló fún 100,000. Bọ́mọ ìtúnṣe gbé àwọn ní small shops wá nìyẹn. Èyí tẹ́ ẹ bá rí small shops tẹ́ ẹ ń wò, tẹ́ ẹ ń wò pé ẹ̀rọ ẹ má rò pé àṣírí mi lówòde gbogbo bẹ̀ yẹn. Ọmọ ẹ ló gbó ní small shops wá o. Wàláì, small shops yẹn báyìí, ó gba yìí kún ló mú níyì rẹpẹtẹ. Ah, Ìfẹ́ ojú ò mà ní tiẹ̀, ó mà ní dààmú, ọ̀nà á máa yọrí sí rere. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa daṣọ àṣírí bò mí, àṣírí yín ò mà ní tú. Àbúrò mi ya àlìyà alálìyà tù, àbúrò mi Tina, òun náà múrí márùn, 100,000 ló filẹ̀ báyìí. Ah, lájílété, àwọn ọmọ ẹgbẹ́ mi ajílété bá ní kí ló tún ṣẹlẹ̀ sáwọn. Hey! Ah, àwọn ọmọ ẹgbẹ́ yarí o. Àwọn young men wọ́n yarí dànù dànù, dákú dákú dákú, dànù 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 níbo. Ah, ọdún tó bọ̀ bí mo bọ́ ṣe fẹ́ bá mi ṣe, àwọn ọmọ ẹgbẹ́ yẹn wọ́n gbé mi níyì. Ibi tẹ́ àní àgbẹ̀ wà láàrin wọn. Àgbẹ̀, ẹ̀yin tẹ́ ẹ máa ń wò pé kìí àgbẹ̀ yẹn ó, èmi ò tiẹ̀ tètè mọ̀ báyìí. Mo tiẹ̀ wá mọ̀ ní ìgbà tí yarí pé owó yẹn bíi 200 àbí 250 ní kó fún mi, ṣùgbọ́n mo ti bọ́ ọ̀tà, 75,000 ló fún mi. Àgbẹ̀ àárín wọn ábì yẹn náà fún mi wàásù. Wọ́n fún ṣọ́ọ̀ṣì ní, èmi kọ́nà kó fún ẹ mọ̀ káká ti ṣọ́ọ̀ṣì mi. Balógun àwọn ànàgò, balógun oní búlọ́ọ̀kù, èèyàn yìí, òun náà múrí márùn ló fún mi. Ẹ wo Adéwálé Ìfẹ̀dayọ̀ yẹn, àbúrò mi yẹn náà rè tó fún mi múrí márùn, tó tún gbé tí mo ló fún wa 100,000, ó tún gbé small shop sí wa. Ọmọ yìí ó ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Balógun àwọn àgànàgò yẹ̀yẹ́ náà fún mi ní 100,000, ó fún jọ. Ah, bọ̀dá Yomi Kọ́dúrì, Yomi Kọ́dúrì, brọ́dà mi, brọ́dà mi, ọkọ Kẹ̀yàtà, èèyàn yìí ìyẹn náà tún fún mi ní, ó tún fi ṣọ́ọ̀ṣì wa ní wàásù. Ah, ẹ̀yìn ọ̀rẹ́ mi Princess Aju, Princess Aju yẹn náà tún fún wa ní ₦10,000. Ní màámi ní Amẹ́ríkà, àwọn náà fún wa ní 35,000. Mi ìfẹ́ dárúkọ wọn, ní 70,000 náà fún wa. Ayá pín wọn sọ́sà kàǹtì mi, mo yá pín sí ìjọ mi méjèèjì. Mo fún GRA, mo tún fún àwọn náà 35 35. Màámi lamẹ́ríkà, mi ìfẹ́ dárúkọ wọn bí godmother mi. Ní eré la tún pè, láwọn èèyàn bá mówó ná, láwọn èèyàn bá mówó dá. Ẹ mọ̀ pé èèyàn kan promise kó máa bá mi kun ṣọ́ọ̀ṣì yẹn, tínú mi ti dùn kó máa kun ṣọ́ọ̀ṣì. Ẹni ló máa kun ṣọ́ọ̀ṣì bá gbé ńlẹ̀ ní ò bá lè kun ṣọ́ọ̀ṣì. Èmi ni mo wá lọ ra ọ̀dà, mo ra ọ̀dà, gbogbo ọ̀dà yẹn bíi 13 drops láṣẹ wàá fi tún ṣọ́ọ̀ṣì yẹn kùn. Wọ́n máa bá mi complete iṣẹ́ ṣọ́ọ̀ṣì, wọ́n máa ṣe kíní irin yẹn, wọ́n máa bá mi tún kùn, wọ́n máa tún gbogbo kíní. A dẹ̀ máa ṣe ibi tá à ń faṣọ ẹ̀rọ aṣọ tá à fi ń síbi iwájú ṣọ́ọ̀ṣì wa, bí àfi bí ìgbàlẹ̀ eégún, ibi táwọn ọmọ kwaya ń jókòó. Ṣé bí ṣọ́ọ̀ṣì ti ń ṣe rí nìyẹn? Ẹ̀rí ibi tán ṣọ́ọ̀ṣì tán fi mí ṣe ya àjọ. Ojú ń tì mí bá ti mo bẹ̀rẹ̀ bá ojú máa ń tì mí ṣọ́ọ̀ṣì mi. Ṣùgbọ́n aṣọ yẹn, aṣọ green yẹn, ilé rẹ̀ lọ tààràrà báyìí báyìí o, ìwà aṣọ green ohun ìtúrí ẹ̀ mọ́ nínú ìjọ yẹn. Ìyá 2025 St Peter African Church Ajílété, ìyá àjọ, inú mi ń dùn báyìí pé mi ò sì rí ẹ̀ ń bẹ̀ yẹn mọ́. Gbogbo ẹ̀yin, aṣọ burúkú, àwọn aṣọ green yẹn ó tì mí lójú. Ẹ̀sùn àmọ́ wọ́n ti fọ́ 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 fọ́, aṣọ ti fẹ́lẹ́ gbogbo. Ṣé bí ṣọ́ọ̀ṣì ti ṣe rí nìyẹn? Ṣùgbọ́n lọ́wọ́ ẹ̀ ṣọ́ọ̀ṣì mi a máa tún ṣe, àwa náà máa wá ṣeré ìlìbí tàwọn èèyàn pàtàkì pàtàkì, àwọn ọmọ kwaya yẹn. Ẹ jọ̀ọ́, bàbá rẹ̀ tó fẹ́ bá mi ránṣọ fún ọmọ kwaya, àwọn ọmọ ṣọ́ọ̀ṣì mi yẹn náà, ẹ bá rí mi tẹ́ fẹ́ máa bá mi fi ràn mí lọ́wọ́ ní ṣọ́ọ̀ṣì yẹn, ibẹ̀ yẹn náà, àwa náà nídìí ẹ̀yin charity omu, àwa gan nídìí charity, àwa gan náà aláìní ni wà ń bẹ̀bẹ̀ fún pé kẹ́ ẹ̀ ṣàánú fún wa. Ẹ̀mí mi ò gbé charisma mi, ìyá àjọ kò yí sí àti ṣe àmàlà yẹn báyìí láru àmàlà ní ọjọ́ yẹn. Àwọn tó fún wa lówó wọ́n pọ̀ jàǹtìrẹrẹ. Ah, dọ́tà mi Ìyá Báyọ̀, ẹ mọ̀ pé Ìyá Báyọ̀ yẹn, mi ò sọ fún Ìyá Báyọ̀ tẹ́lẹ̀. Ìyá Báyọ̀ náà, Ìyá Báyọ̀ Sẹ́ríkì Àrò, láàárọ̀ ọjọ́ yẹn ló gbọ́ tí mo ya fọ́tò sí pé ah, Sẹ́ríkì gbà mí, wọ́n forúkọ ẹ̀ sí bí wọ́n ní gbogbo ẹni tẹ́ ẹ tún ṣọ́ọ̀ṣì ṣe. Ọmọ yẹn náà tún bá mi send 25,000. Ẹ̀yìn àti Adésọlá Astrop, sister mi, àwọn ti Tinubu lamẹ́ríkà, àwọn náà tún send 25,000. Àwọn èèyàn kan send owó ní, àwọn èèyàn wá bu owó yẹn, wọ́n wá bu owó yẹn lùjọ́ mi. Ah, mi ìṣeré, owó tí mo gbà nìkan ètè owó tó ti kí àmì wọlé gan kì í ṣọ, ó lé ní ₦1 million. Àti ìrírú owó yẹn rí nínú ṣọ́ọ̀ṣì yẹn. Mo wá gbàdúrà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mi ṣiṣẹ́ Olúwa, ọ̀run á bá mi dá yín lóhùn. Mẹ́rìírí oore Ọlọ́run á bá mi fi bẹ̀ yín wò. Ẹ rírí ohun tẹ́ ẹ rírí láyé yín, torí wọn ò rí irú owó yẹn rí nínú ìjọ yẹn. Tẹ́ ẹ wá daṣọ àṣírí bò mí, ẹ daṣọ àṣírí bò jọ ni. Ah! Ah! Ọlọ́run á bá mi gbé yín sókè, Ọlọ́run á uplift yín. Ah! Màmí Ọbáfẹ́mi Ọ̀pẹ́gbèmí, màmí náà tún fowó ránṣẹ́. Ó dà nígbà tán ṣé ìjòwò ẹ̀ bíi forty something thousand lówó yẹn bọ́ sí. Ah! Ẹyẹ èèyàn, màmí ọ̀nà dẹ́kọ̀, àwọn náà tún fowó ránṣẹ́ wàsó kò yí sí. Àwọn èèyàn wá ń fowó ránṣẹ́ báyìí, náà ń fún ìjọ mi lówó báyìí. Tán bá ní látọ̀dọ̀ ya àjọ 35,000, èmi náà tún ẹ ṣe o, inú mi á tún dùn chẹ̀chẹ̀chẹ̀. Kò yí sí. Ojú òní tì mí ní wá yín tì, ojú òní tì mí ní wá yín tì. Tí gbogbo ẹ lọ, ọpẹ́lọpẹ́ àbúrò mi tó gbé small shops wá o. Ẹran ni mo rà, ògúfe. Mi ì lè rẹ ẹran kí mi ra tọ́kì ògúfe kan mo rà, mo wá pò ògúfe, wọ́n wá bá mi gé, ó tóbi dáadáa, ká wá fi ẹja sí i. A bá ti bu àmàlà báyìí, a wá fi, ẹ má gbàgbé pé mo sọ fún yín pé mo yarí mọ́ wọn lọ́wọ́ pé mo gbọ́dọ̀ fi ẹ̀wà mi ṣe gbẹ̀gìrì o. So ewédú la lò, ewédú yẹn dẹ̀ yọ̀ dáadáa, ó pọ̀. Kò ṣe kó o dé patí kéwédú má pọ̀, ewédú yẹn pọ̀. Wọ́n dẹ̀ fọbẹ̀ sí oúnjẹ yẹn, ó rich, wọ́n á ṣe dáadáa, wọ́n dẹ̀ fi drinks sí, a ṣe kọjá ìyára wa.
Wọ́n ní káyé ṣe kọjá ìyára wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ràn mí lọ́wọ́ fún ìjọ mi, ṣọ́ọ̀ṣì mi ní St Peters African Church, Ajílété, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ràn mí lọ́wọ́, ọ̀run á ràn yín lọ́wọ́. Ọlọ́run á bá mi gbé yín dìde. Ẹ ní sí lójú kan náà. Ah, ẹ ṣe iṣẹ́ Olúwa lẹ ṣe. Ọlọ́run á bá mi ṣiṣẹ́ yín láṣẹ pé ojú ò ní tì yín. Ẹ̀yin tẹ́ wá lẹ̀ ṣì wá, ẹ wá wùn kẹ́ ẹ bá mi fún ẹ̀pù ṣọ́ọ̀ṣì mi, ẹ pè mí ó, màá fún yín nọ́mbà ṣọ́ọ̀ṣì, ẹ bá mi fowó síbẹ̀. Ẹ má wàá gbàgbé, ẹ má ẹ̀kọ́ ọ̀run wọ̀ mí pa kò yí sí. Èmi náà fi ṣalága àjọ̀dún ṣọ́ọ̀ṣì mi, CAC Victory Land bíbá. Ẹgbà kan àti ṣọ́ọ̀ṣì mi lọ́wọ́ mi, màá fún yín. Ẹ má ẹ̀kọ́jú tì mí, ẹ má ẹ̀kọ́ máa ní ológun ó kàn sọ̀rọ̀ ni. Ah, ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbé mi níyì náà lẹ̀ ń jẹ́ kí n máa níyì inú ṣọ́ọ̀ṣì. Ẹ kò yé yín. Ah, tẹ́ bá gbé mi báyìí, tó bẹ́ẹ̀ ṣe ń bá mi dáwó tẹ́ ń ṣe yẹn báyìí náà, ti rí i pé èèyàn pàtàkì. Ẹ má má jà kan rojọ́ dànù lórí social media. Ẹjọ́ orí social media yẹn náà ó débì kan. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀ ní sórí burúkú. Ẹ ṣé, mo kí yín gan ni. Ẹ má gbàgbé o, ọba ńlá kìnìún ìsókè, àṣejù ló níbà ẹkùn, àṣejù ló níbà ẹkùn. Ẹbí mi rà àmúdẹ láwọn ọjà tuntun. Mo ṣẹ̀dá wọn, Brazilian gold ni. Brazil ẹwẹ́ jẹ́ ń ṣàlàyé fún yín. Ohun tí n bá tà fún yín, original ni. Ẹwẹ́ máa bá mi gbé àwọn ọjà yìí wá. Tẹ́ ẹ bá rí Brazilian gold, ó débẹ̀ àbí ò débẹ̀? Ó kọjá jágbajàgba. Láì ṣe China. Tó bá ra rú Brazilian gold, wọ́n bá sọ fún ẹ, tó bá ti less than 300 tí mo pè, tó bá ti less than that, tètè tètè fún ẹsẹ̀ sáré dànù, kó o sáré bí olè, má dúró ń bẹ́ o. Torí pé bí àwọn oníjúẹ̀rì oríṣiríṣi là ń dá lára tí ó ti yé yín. Bí mo ṣe wà yìí, ọjà yìí mọ́ ìwà yìí, ẹ jẹ́ kí n fún yín láṣìírí kan. Ọjà tí mo rà, ọjà tí mo lò, Brazil, àwọn tó ní ọjà yìí, India ni. India lẹ́yìn tó ní ọjà ọ̀hún ni, India ni. Ṣó ti yé yín? Ọjà wa tá à ń ṣe yìí, àwọn alágbẹ̀dẹ ọ̀tọ̀, àwọn tó máa ń kó kinní sí ọ̀tọ̀. Ẹni tó ṣe fún mi, ó rọ́ ní India. India ló ti bá mi rọ́, ṣùgbọ́n China lẹni yẹn wà. Tán bá ti rọ́ tán, wọ́n á ṣe wá gbé lọ sí China, wọ́n á lọ bu omi góòlù China sí. Ṣóyè yín? Wọ́n á lọ bù sí. Ó láwọn tó ń ṣiṣẹ́ yẹn lọ́tọ̀ọ̀tọ̀ ni. Bẹ́ẹ̀ náà ni Brazil náà wà. Àwọn èèyàn tó bá rọ́ ọ̀tọ̀, àwọn tó máa ń bu omi sí ọ̀tọ̀, omi Brazil ọ̀tọ̀. Ṣe rí àwọn kan wà, wọ́n máa pe, wọ́n máa lọ rọ iṣẹ́ yín, wọ́n lè rọṣẹ́ wọn China, wọ́n wá lọ bu omi Brazil sí, wọ́n á pè fún wa ní Brazilian gold, wọ́n á bù lómi kìíní sí. Wọ́n ń ṣe oríṣiríṣi ayédèrú ọjà làwọn èèyàn wá ń tà. Tó yẹ ká ẹ̀mọ̀ ìmọ̀ bá máa kú sọ bóyá jẹ́ fún yín. Ẹ kú lè alva, ẹ lè ṣe nǹkan kan fáwa ń bì bó ṣe wà yìí. Tẹ́ ẹ bá ra gold ní India ń gbà mí, àwọn gold àwọn India náà ní gold tí wọn tó wọ́n gan, tó jẹ́ wọ́n gan. Most of them lè máa ń pè ní 24 carats. Ṣẹ́rí bó ṣe wà? Ṣẹ́rí àwọn jewelry èyí tẹ́ ẹ bá rà, àwọn míì wà tó jẹ́ pé nígbà tẹ́ bá rà, àwọn tó ń ṣe omi gold yẹn, wọ́n wà káàkiri, even gan ní Nàìjíríà wà. Tẹ́ ẹ bá bu àwọn, tẹ́ bá ní àwọn gold wọn, tẹ́ ẹ bá bu omi gold gidi wà, àwọn tó yẹ kó ń ṣe gold gangan, àwọn goldsmith gangan, wọ́n á fún yín. Ṣó ti yé yín? Ẹ báyìí kán máa gbá yín lórí jewelry mọ́. Èmi ò jẹ́ fún yín ló fún bí èyí tí mo fi wọ̀nyí, 300,000 ní 300. Ẹ rí bó ṣe ṣé wàá wo ilé wọn á ní kí lè ní nǹkan wọ̀. Ó débẹ̀, ó dúró re, ó tẹ́rẹ̀rẹ̀ kárí ayé ni, ó tẹ́rẹ̀rẹ̀ kárí ayé ni. Èmi ò ní parọ́ kankan fún yín. Mi ò dẹ̀jẹ̀ fi fítà tajà fún yín, máa tà fún yín bó ṣe rí ni. Torí ẹ̀ làwọn fi yàtọ̀, torí ẹ̀ a máa ṣe. Mi ò ń ṣe business ìjọ Sunday. Èmi àti yín, kò sí bó ṣe lè kórì. Ṣebí máa ń fi Monday gbowó? Kò sí pé àní fi Monday ṣe, a máa ṣe, a máa fi Monday yẹn ṣe. Tó bá di Sunday, máa announce àwọn ọkùnrin kan àti obìnrin kan tó win ní business yẹn. Sunday ni màá announce wọn, máa sọ orúkọ wọn síbí. So ẹ̀yin fúnra yín, tẹ́ bá wá mọ̀ nǹkan wò, ẹ lọ wo àwọn tí mo dárúkọ yẹn, kẹ́ lọ máa wo orí page wọn, kẹ́ lọ máa wo nǹkan tó fi ara tó fi èmi Ọbańlé Elizabeth dá lára. Mo rí i pé àwọn kan wọ́n join láàrin méjì.